Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orírun Yorùbá níbi tá a ti rọ̀ lẹ̀, ilé bàbá rẹ̀ náà ló wà yìí. Tó jẹ́ pé ní gbogbo ọmọ Yorùbá bá bá sùn tán bá jí, bá bá sùn tán bá dìde, wọ́n á fi bá nílé Odùduwà torí pé ilé bàbá wọn ni tó tó ọba kábíyèsí. Máa gbẹ́ àyàn pọ̀ ní Kòròdú, ọmọ ìlú kúmẹgẹ́ máa gbádùn létí ẹ àyàn pọ̀ nígboro Ìkòròdú tó tó ọba ni àyàn pọ̀ nígboro Ìkòròdú, ìlú àwọn tó fẹ́ sì nígbà káàná, ọmọ ìlú kúmẹgẹ́ ìdílé kọ̀ọ̀kan máa wọlé tó tó ọba ni kábíyèsí. Mo lè mi ò pé ní ọba tó tó ọba, mo lè mi ò pé ní ọba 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 nígbò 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 ẹ̀lùkú mẹ́jẹ wọ́n bá tẹ̀lé gẹ́gẹ́ wọ́n bá tẹ̀lé gẹ́gẹ́ wọ́n bá tẹ̀lé gẹ́gẹ́ lóbìnrin tó tó ọba kábíyèsí. Akéwì ọba ló kí bàbá.
Officer, this side, this side, this side. It's this side you are going.
Bàbá mi ni tó tó ọba. Kábíyèsí máa wọlé. Máa wọlé. Tó tó ọba máa wọlé.
Ẹbọra bàbá Ìjẹ̀bú dé, ẹbọra káàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.